Tẹ bá rántí níjẹta tí mo sọ̀rọ̀ tí gbogbo wa condemn Aládùkẹ́, mo bẹ̀bẹ̀ kan, mo ní kí gbogbo wa rò ó wípé at this point, because we saw her nígbà tí kẹ́hìn kọ́kọ́ release voice note, ẹ rí ẹyin ojú ẹ̀ tó dàbí pé ó fẹ́ jábọ́ lójú ẹ̀. And remember, this is a lady that has been battling depression. Ó ní kò ń ṣe pé bóyá anything, ó ní pépà pé mo ti fẹ́ para mi. Ẹ ti understand? This is somebody that has threatened to take her own life. So I said, in any way tá a bá fẹ́ deal pẹ̀lú case, ẹ jẹ́ bá mi mute náà, kájọ ká wà compassionate in any way we're dealing with it. Let's be mindful that this particular person you are talking about has tendency to pa herself. She has tried it three times. So just bear it at the back of your mind that ẹni tó ń sọ ọmọlàkejì ẹ, ó lè gba ẹ̀mí ara ẹ̀, ó dẹ̀ ní ọmọ òkókó, ó ní ọmọ lọ́wọ́, ọmọ tí jẹ́ pé special need child ni. Ta ló fẹ́ bá tọ̀? Mi ò ní ká má bá wí, because èmi kọ́ ni, at least I don't hold your platforms, but mo kàn bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ ni. But unfortunately, what I saw yesterday was something horrible. Some of you are not married. You don't know what marriage is all about. You are reading papers, you're doing theories. Theories, that's what you're doing. You base your analysis on what marriage is all about, what it's applicable, what is. Look, when you are there, tó ti wọnú ẹ̀ gangan, then you will understand what marriage is all about. And I'm surprised at even grandmothers that should know better. But because, ah, Fẹ́mi ti jẹ́ Fẹ́mi. And I could see some of you. And that's why I always tell us, we Nigerians, we Nigerian women, we are the enablers of these men. The moment about fún our price, put a tag on yourself and let them know that you are human too. And you can do everything and anything on your own without a man. But tá bá ti ríra wa as second class, táwa náà dé accept ẹ̀. I am surprised at what I'm hearing. Who is Femi Adebayo that is more than this particular person? In what kí ni premises tẹ́ fi ṣe? Is she not educated as he is? Tẹ́ bá lọ́mọ obìnrin, ẹ̀yin tẹ́ ń bí pé tẹ́ bá lọ́mọ ọkùnrin, tẹ́yin bá ní ọmọ obìnrin tó kàwé, tẹ́ wọ́n lọ sí school, torí ẹ̀ pé tẹ́ ẹ̀ waste owó pé ẹ kàn ọmọ yín lọ sí school pé kó jẹ́ ìyàwó lásán ni, that you have put so much in your girl's child and any man feels wípé kó wà beneath òun, will you like it? Or would you like anybody to subject your girl to any ridicule in life? We all talked about that voice note, the voice note that did not start from the beginning. If she comes out tomorrow and say this voice note is a manipulated voice note, what would you say? None of us thought about that. But because a gbọ́ gẹ́gẹ́ bí abiyamọ gbogbo wa, which I understand, àbáwí, ṣùgbọ́n wá ń sọ wípé ẹ ọmọ ọ̀ranù. Some of you ẹ̀ tún ṣépè fẹ́ntẹ́ ẹ̀ mọ̀ rí. Ẹ máa rọra, ẹ máa ṣe kí ni, ẹ calm down, mothers, ẹ calm down. Ìbànújẹ́ ò ní wọlé ẹnì kankan nínú wa. Ọlọ́run ò ní kọ àìmọ́ṣe sí wa, sáwọn ọmọ wa lórúkọ Jésù. Ẹ ń ṣépè fún ọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ ń sọ̀rọ̀ àlùfàǹṣá. Ẹ wo ọmọ kan, mo rí èèyàn kan tó sọ pé ṣé torí pé ó fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ, torí pé ìtòhùn gbé dání. I saw everything. You know I'm amiable. I felt bad. Mo rí pé wọ́n sáré caution ẹ̀ lórí platform yẹn. Yes, wọ́n caution ẹni yẹn, but you are a mother. Tẹ́ bá ń bínú lórí ọ̀rọ̀ tí ò kàn yín, ẹ máa take it easy, ẹ má máa ṣépè, because you are all so fast at ẹ olórí burúkú ni ẹ ọ̀tá ẹ̀ kíní kan. Kí ló le tó yẹn? Ṣe bá dé Báyọ̀ tán ni?
Àbí mi bá Tóun tán, àbí mo bá the other girl tán. Even lórí platform ṣẹ́rí kan bú Fẹ́mi àbí kan bú Tóun, because Tóun náà fẹ́ protect ara ẹ̀ ní in whichever way, until tá bá gbọ́ from Aduke. And I told you 3 days ago, Aduke cannot come out for now because àwọn tó jẹ́ àgbàlagbà wọ́n ti bá sọ̀rọ̀, àwọn ẹbí ẹ̀ wọ́n pè é, àwọn ẹbí ọkọ, "Stop putting anything up there, jẹ́ kó rí ẹ pé." Ó dẹ̀ gbọ́rọ̀, ó delete everything that she has posted. It was after that you now pushed, because I will say Toun was pushed out. It's rather unfair. You have told that girl to keep quiet, keep away from social media. She's not speaking to anybody, but ẹ wá jẹ́ kí Tóun kó wá sọ̀rọ̀ síta. Ó ti show because on Toun's platform tó ti ń celebrate daddy, tó ń celebrate, tó tún gbé orin sí, tó tún ṣe gbogbo ẹ̀, à ń rí àwọn ẹbí tó ń lọ síbẹ̀, the same ẹbí tẹ fẹ́ kẹ́ take everything off social media. Is that fair on that woman? Kò sẹ́ni tó pé tán o. Fẹ́mi fúnra ẹ̀ ò pé tán. Let's leave daddy out of it and mommy, àgbà ni wọ́n, ṣùgbọ́n Fẹ́mi himself, ṣó pé tán ni? Ṣó pé tán ni? Ọmọ tí gbogbo wa ń sọ̀rọ̀ tí ẹ̀yin àgbàlagbà yẹn gangan ni mò ń sọ. Mi ò ní kẹ́ má sọ̀rọ̀ ẹ̀ because èmi kọ́ ni mo ní platform and èmi kọ́ ni mo ní Tóun Àdùkẹ́, and you can blast her as much as you can, but ẹ yé ṣépè mọ́, ó ti mú ọ yín lára. Nǹkan tó fi bá case ọ̀rọ̀ Mohbad jẹ́ yẹn, ẹ sọ di fracas, ẹ bẹ̀rẹ̀ sí ń jà. Gbogbo àwọn èèyàn gbogbo tá bẹ̀rẹ̀ sí ń sọ lórí Facebook gan, I drop ẹ̀ ní pé, "Ah ah, has it come to this? It is unfair." Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ ní ìdẹ. Do your analysis. Be strict if you want to be strict. Call her out if you want to call her out, but please, kẹ wò ṣùṣùṣù kẹ ní ṣe ẹ, who is she? Who is she? Ẹ tó yẹ kí inú ẹ máa dùn kó fẹ́ ó fẹ́ Adébáyọ̀ Sàlámì. Kí ló kọ ọmọ náà? Fẹ́mi. Who is Fẹ́mi? Fẹ́mi kàwé, is a lawyer. Òun náà lọ sí school. She has a career, she had a career. Ó dẹ̀ tún wá ń ṣiṣẹ́, ó níṣẹ́. Kí Fẹ́mi tó pàdé ẹ̀, ó ti wà made in her own little way. It was not Fẹ́mi that made her, and she did not make Fẹ́mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ẹbí wọn tọ́ wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wà made. Wọ́n dẹ̀ pàdé, wọ́n fẹ́ra wọn. Some of you were even saying pé ṣèbí ọkọ ẹ ti fẹ́yàwó rí, ṣèbí kò ṣe, ṣèbí bóun náà ṣe dálé onílérú nìyẹn. Kò dálé onílérú. Ọkọ àtìyàwó ti fira wọn sílẹ̀ kó tó wá fẹ́. Kò bá anybody nínú ilé. Bí a bá ṣe máa rìn, bọ́lọ̀ ṣe sọ pé ó máa rìn rìn ẹ̀ nìyẹn. And then you saw her doing her things. They got married, they became inseparable, and that becomes ó lọ fọ ògùn fẹ́ni nítorí ntẹ̀ ń gbọ́. Even with that voice note, ṣe gbọ́ pé ó lọ ilé olóògùn ni? Even tó ń ní ilé pásítọ̀ lòun mú lọ, ibi tó mú lọ gan, ṣé ẹ gbọ́ pé ó so orí Fẹ́mi mọ́bì kan ni? Ṣó tie Fẹ́mi in any way ni? No. Air hostess ní tẹ́lẹ̀, ó níṣẹ́. So ẹ má máa bẹ́ẹ̀ bá ṣe ń jẹ́ káwọn ọkùnrin máa feel náà lẹ ṣe ń jẹ́ kó máa rí yín fín. Ọkọ mi ò lè rí mi fín because mo kàwé. Ọkọ mi ò lè rí mi fín torí pé mo ń ṣiṣẹ́ ọwọ́ mi. Kí n má kàwé rárá, kí n jẹ́ aṣagìtà, tí n bá ti níṣẹ́ ọwọ́ mi lọ́wọ́, ọkọ mi ò gbọ́dọ̀ rí mi fín torí èmi náà ò ní rí fín. It is not fair kẹ máa sọ fún ọkùnrin, kẹ máa jẹ́ kọkùnrin máa feel pé ó better ẹni tó fẹ́. In what way? Togo jẹ́ popular person, that is their profession, that is what their profession. Ọlọ́run dẹ̀ ní profession tó wà yẹn, wọ́n máa wà known as a public figure. Ọ̀gá ni mí ní profession tèmi náà nínú ilé mi. So ẹni obìnrin tó bá fẹ́ wọn, Ẹ rí gẹ́ pé tó bá ti níṣẹ́ lọ́wọ́, kó lọ kó fèsì iṣẹ́ ẹ̀, kó ṣe ṣọ́tọ̀ mi pé kò níṣẹ́ ni, ó níṣẹ́. Àlọ́lọ́wọ̀ ní jẹ́ kẹrí àdánwò tó máa dán yín tán. Ẹ má jà, ẹ má bù, ẹ má ṣe pé fẹ́ẹ́ lè bú o. Silly girl, naughty thing, kí ló ṣe ẹ́? What is it? Òjòwú òjòwú ò bá yí ara ẹ jẹ́. Good. Ó kẹ́ máa fi ọ̀rọ̀ àlùfàǹṣá pé òun náà ló ṣe gbọ́ ọmọ kìíní kan dání. Kó dáa. Ó ń tẹ̀lé ọkọ kiri, ó lọ ń ṣe business ẹ̀ pẹ̀lú ọkọ ẹni. Ọkọ ẹ̀ máa ń bá wá business láti cater. That's her job. She wasn't going to all those places because ó fẹ́ lọ ṣọ́ ọkọ ẹ̀ nìkan. Mi ò ní kò ní motive, ó lè ní o, but when you're talking about iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló lọ ń tà. Ọkọ ẹ̀ ló máa sọ pé, "Ok, wá cater fún wa bí, wá cater fún wa lọ́hùn." Let us now go back to the voice note tí gbogbo yín pariwo. Voice note téèyàn bẹ̀rẹ̀ láti ẹ̀ẹ́ ẹ̀ẹ́ ha, ẹ máa wá parọ́, loose mouth. Òun náà kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kí la mọ̀ tó ti ẹ̀jọ́ sọ débẹ̀ tẹ́nu ẹ fi loose tó yẹn? Because kò lè jẹ́ pé wọ́n ṣe bẹ̀rẹ̀ lẹ́nu ẹ kó ṣe kó tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Wọ́n ní ọ̀rọ̀ tó ń sọ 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 kẹ́ tó lè loose tó yẹn. You people were not, you are not talking about it. Mi ò tiẹ̀ wo show kan tó ní Àbíkẹ́ Jagaban brought out medical reports, that she was reading out her medical reports while she was in the marriage. Gbogbo STDs tó kó, ó ti pọ̀ jù náà. Gbogbo àwọn ẹ̀yin gan tẹ bá tọmọ yín bá wálé, bẹ́ ṣe ń wọ́n wọn tí wọn tọmọ tí yín náà bá wálé pé ọkọ òun kó STDs wálé lójoojúmọ́, ṣé inú yín máa dùn ni? Inú ẹ̀yin náà ò lè dùn, inú ẹ̀ ò lè dùn, inú abímọ kú ò kì í dùn. Ẹni tó gbé nǹkan tó gbé dání tí that you know that she's going through a lot, no matter what, a máa moment of pé, "Ah, Ọlọ́run, ọkùnrin yìí nífẹ̀ẹ́ mi lóòótọ́, ṣùgbọ́n ohun tí mo gbé dání." Ṣe rò pé inú ẹ̀ máa dùn ni? Àrídùnnú ni o, kò ń ṣe nǹkan burúkú ló gbé dání o. But please, let's be mindful. Kò easy. Ìlú òyìnbó náà ti ń bí ọmọ tó jẹ́ special need child tí wọ́n máa dùn pé wẹ́ tó bá tiẹ̀ ṣẹlẹ̀, mo mọ̀ pé ìjọba bá mi gbé. But níbi táwa ti wá, come on, wọ́n ń báyàn gbé. Ìwọ ló máa dá bùkátà ẹ gbé. Don't make any man, don't let our men feel that they are more than you. Your girl child is as equal as they are. Ẹ má máa jẹ́ kó bring wa down. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ máa take it easy. Ẹ jẹ́ káwọn ọmọ yín, ẹ máa ti kọ́ wọn láti sìn pé what a man can do, a woman can do better. We have female pilots, we have female lawyers, we have female doctors. So why do you think, and we have brilliant female film producers. Is Jennifer not doing better than most of them? Is she not a woman? Sorry to tell you. So will Jennifer stand and you will say that's Funke Akindele? Will Jennifer stand and then you look at her and say, "Ah, ọkọ ẹ inú ẹ ò tiẹ̀ dùn kó fẹ́ o fẹ́ lọ́ọ̀yà àbí kí ló?" I mean, everybody, profession tó ní kálukú bá mú lọ́ mú dání. It's so unfair. N tí mi ṣe wá ní alẹ́ yìí nìyẹn. Mo wá bẹ̀ wá, ẹ take it easy. Mo fọlọ́run bá bẹ̀ yín. Do your analysis, but please stop making things difficult. Ẹ̀yin yí gbogbo story, ẹ fẹ́ sọ ọ́ dìjà, ẹ fẹ́ sọ ọ́ di, it's not nice, it is not nice. Tẹ bá tiẹ̀ ń bínú sọ̀rọ̀ wípé, "Ah, can you imagine, Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ́ kí n ṣiṣẹ́ fẹ́ lómi jẹ." How can you sọ pé, "Ah ah, ẹ ẹ bàbá Bello máa kú, ó máa kán lẹ́sẹ̀, ó máa rọ́ lápá kíní kan"? Ẹ dúró lórí ìyẹn kẹ́ bá wí. Ẹ ti bẹ̀rẹ̀ sí í ṣépè, ọmọ òṣì, ọmọ ọ̀ranù, ọmọ tó kọ́, ọmọ kékeré kan, àwọn kékeré kan, àwọn kan wọ́n ń dúró tì wọ́n. You know, I would you, it is your own, your shows, but please, let's respect ourselves. Kí ló ṣe tí èèyàn kò ṣe rí? Most of us, we do worse things with our husbands. Most of ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí lẹ ti gbọ́kọ ṣépè bíi wèrè. Most of ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí lẹ ti yaṣọ ọkọ yín rí. Most Of ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí lẹ ti forí ọkọ yín gbà pààrọ̀ nínú ilé, èyí tí ò tiẹ̀ tí ìlọ́kọ ló wà nínú yín, but torí pé àṣírí eléyìí tó tú síta, ó gbọ́ ní gbogbo wa pátápátá nìmọ́lá bábí ń bí ẹni tílẹ̀ mọ́ bá ní bàrà wò kílẹ̀ ń bá ká, kò sí ẹni tó mọ́.
Kò ń ṣe mọ́là, kò sí mọ́là mi kankan. She is not a mọ́là mọ́là láéláyé.
No, ẹ ti understand kí lẹ.
Until tabari evidence.
Evidence.
Tí tó ń sọ. She is not. I hold a show today for 5 hours.
Please ma, let me just finish, let me just finish. Mo kàn mọ́ ọmọ sí o pé Yeah, God bless you.
Nonsense.
I saw your Yes, thank you so much, ma.
Do critical thinking. Critical thinking. Nigeria ti wà fún kẹ́ máa sọ olóòótọ́ sípò ìkà. Olóòótọ́ á wá wà nípò ìkà. Ẹ ní ṣe òfin tónítóní. Ẹ jọ, gbogbo ohun tí Tóní sọ yẹn, ó ti jáde wá sọ. She has to prove it back up with evidence. I disagree with everything she has come out to say.
Auntie, let's woman leader, let's even accept. Do you understand? She has voice notes. We heard the voice notes. Okay, that's an evidence on its own. Listen, ma.
Auntie,
But listen, listen. Ẹdun ẹni sùúrù, ma.
Whoever that is intelligent, let me bring one point out to you. Whoever that is intelligent to go and listen to that voice note. Aduke was driving when receiving that.
But that's why I said manipulated one.
Ẹ máa gbọ́, she herself said in the interview, whenever she went for the interview, pé àwọn ti ní conversation ìtẹ́lẹ̀, òun ṣẹ̀ wá padà lọ láti lọ record ẹ̀. Aduke ò wà, kò wà aware enough nítorí pé ó ń sọ̀rọ̀ sí lẹ́nu ni. But one thing tí mo fẹ́ prove out fún gbogbo yín tẹ̀ ẹ̀ notice no voice note yẹn ni pé Aduke was saying, "I will back it up with evidence."
Evidence.
Ẹ jẹ́ ká máa pick details nínú ọ̀rọ̀. Nigerians, we know that this is how we were brought up, but a ti dàgbà débi kan. Let's drop emotions when things like this come out. Òun ni ọ̀pọ̀lọpọ̀ olóòótọ́ ṣe ń kú sápò ìkà. You cannot go to a court of law, kò wá ní ọ̀rọ̀ ẹni tó sọ, ó kàn expect káwọn èèyàn gbà without you bringing out any evidence. Woman kan wá sórí show mi nígbà tí mo ń ṣe lọ́sàn-án yìí. Òun family àwọn Adébáyọ̀ ni wọ́n ẹ kọ́ máa sọ̀rọ̀ ìmọ̀. Mo ní it will be unfair tẹ bá sọ pé kádùkú má sọ̀rọ̀ mọ́ nígbà tẹ ti Adéhùn tó ń síta. Ó ní kò sẹ́ni tó di ti Adéhùn tó ń síta. Mo ní ẹ jẹ́ kí n tún wá proof fún yín pé I listen to details when I want to come into this kind of controversial topics. Mo ní níbi tó ti lọ ṣe interview lọ́hùn, ẹni yẹn sọ pé, I quote, even bàbá ọ̀gá Bello sọ pé kò lè fẹ́ Adétòun. Kí ló sọ débẹ̀? That means they are aware of every single one she's making. Let's listen to details. In the first place, kí la Adéhùn tó ń jẹ́ ọ̀rẹ́ ọkọ, ó ń ṣọ̀rẹ́ ọkọ, ó ń ṣọ̀rẹ́ ìyàwó fún? What is her aim in that house?
Ẹ kí kọ́kọ́ sọ̀rọ̀ kan fún mi, woman leader, just give me one minute. Do you know that Adetoun was not close to Femi in the industry? Yes, you have known Femi for 16 years, but you were never friends because of Igimu ó ṣe kinní kan ju kinní lọ. You were never friends. It was this same lady that got in touch with you because o máa ń gift ọmọ ẹ̀, nítorí pé ọmọ ẹ̀ náà ní nǹkan ẹ̀jọ́ ní. She got in touch with you because o máa ń send owó sọmọ ẹ̀, o máa ń ṣe, o máa ń mọ̀, and that was how you became friends. It was the same lady that invited her to their family home for the first time. Òun ló mú mọ̀ nígbà tọkọ ẹ̀ ṣe tó ń ṣe 40, òun ṣe 40th birthday. That was when she first went into their home. So they were never friends with the family, because I saw her saying òun family member family ni wọ́n. You were not.
She said that, aunty sis, ó shoot ara ẹ̀ lẹ́sẹ̀ ni. If you said you are loyal, okay, Fẹ́mi ló kọ́kọ́ mọ̀, ta ló máa loyal sí? And another question tí wọ́n ask lórí page mi, because I said with me on my page, nobody is gonna nail the two, nobody is not gonna nail Aduke until the proper, nítorí pé long thing ni evidence, a lot of evidence is still gonna come out. We know that nobody is gonna nail anybody because Adétòun fúnra rẹ̀ gan bó ṣe wà yẹn, ó lè jẹ́ èèyàn bí ni Àdùkẹ́ lè jẹ́ èèyàn rí, Àdùkẹ́ lè jẹ́ èèyàn bí Adétòun jẹ́ èèyàn rí. But our Nigerians à kí ń wò bẹ́ẹ̀. Number one, tó bá ní pé Adébáyọ̀ ló ti mọ̀ for 16 years, nígbà tí wọ́n sọ adú, okay, let me blow your, ẹ jẹ́ kí n blow kíní kan fún yín sìn. Ṣé mo pé nísìn gbogbo wa ń gbọ́ pé wọ́n ní Àdùkẹ́ ní òun máa pa ọmọ Adébáyọ̀? Ìgbà tá à ń tí yẹn wá sórí page mi lọ́sàn-án yìí, tó ní ọ̀sán ìlàlíwọ̀ 2 or 3 hours ago, wọ́n ní kò ń ṣe Tóun ló tún sọ fún wọn ní is another different person.
Can you imagine?
Ṣé it's complicated? Do you see that it's complicated? We cannot sleep and gbogbo wa máa kọrí síbi kan náà. No. But everybody started to nail, wọ́n ti nail Àdùkẹ́ wípé ó lóun máa pọ̀ ọmọ Adébáyọ̀. Ókè, tó bá jẹ́ dé tóun ló sọ fún, tó dẹ̀ feel pé ó lóun mọ Adébáyọ̀ for 16 years, ó dẹ̀ lóyà sí i.
Kí ló tó lọ sọ fún wọn?
Quiet.
Ọtí ìgbà tẹ wá jà.
Are you supposed to keep quiet until gbàtẹ́wájà ló wá gbé síta? In the United Kingdom, they say, see it, say it, report it. You're not going to see somebody holding a knife until someone is dead before you said, "Oh, I saw somebody with a knife." Ẹ jẹ́ ká change perspective wa, Nigerians. Ẹ jẹ́ ká change perspective wa. There's so many questions to ask. Ó ní pé marriage ẹ, Àdùkẹ́ ló da marriage ẹ rú. How did you come about pé?
Àǹtí Àṣàbídà òkè wọ́n wà ń bẹ̀.
Àdùkẹ́, kí ni wọ́n sọ débẹ̀? Ìwọ àti Àdùkẹ́ wọléwọ̀de nìyẹn, ọ̀rẹ́ nìyí, kò sí nǹkan kan tó transpire láàrin yín. Àdùkẹ́ dédé jí láàárọ̀ ọjọ́ kankan, gbé fóònù, ó bẹ̀rẹ̀ sí ní pé ọkọ ẹ̀. You didn't tell us that part. We need to know.
Ẹ jẹ́ ká àǹtí Àṣàbí, ẹ jọ̀ọ́, àǹtí Àṣàbí lọ bí iṣẹ́. Àǹtí woman leader, ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ́ kó sáré sọ̀rọ̀. Àǹtí Àṣàbí, ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Sorry sis. Àǹtí Àṣàbí, àbọ̀ ti bẹ̀rẹ̀, bóyá ọ̀dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Hello.
Ẹhẹ́, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà. Ó yẹ ẹ sáré sọ̀rọ̀, ẹ má bínú. Ẹ káalẹ́ mà.
Ẹ má bínú, gbogbo lé, good evening o. Ah, woman leader, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, host ló ń ṣe mistake o. Yeah. Nítorí èmi ni mo lọ wọ jáde, mo gbọ́dọ̀ bọ́ ta. Mo lọ wọ jáde, mo gbọ́dọ̀ bọ́ ta.
Èmi kan ti wọ́n rẹ̀ pé sọ̀rọ̀ mi ò ní jáde pẹ̀lú gbogbo gbàgbó tó ń ṣẹlẹ̀ yìí. Àwa náà
Èmi ni mo lọ wọ jáde.
Ẹ ra màámi, ẹ ṣe jàre, ẹ ṣe màámi.
Ẹ ṣe jàre, bí kò ti fẹ́ tẹ̀sí wọn lórí WhatsApp.
Good evening, everybody. Good evening. Woman leader, I didn't know you, but I appreciate you so much.
Fàájà nìyẹn.
Thank you, ma.
You see something. Like I've been saying, and I will continue to say. Kò sí nǹkan tó kàn mí nínú ọ̀rọ̀ Táyọ̀ àti Fẹ́mi at this stage. Nǹkan tí mo kàn mọ̀ ni wípé nǹkan tí kálukú bá gbìn ló máa ká. Amọ̀dé ń gba àdúrà kan fún ọlá tó mú ọmọ burúkú yẹn. Mò ń pè lọ́mọ burúkú, ó dẹ̀ mọ̀ wípé ọmọ burúkú ni òun. Tó bá tó àsìkò, gbogbo àwọn tí wọ́n ń bú Táyọ̀, tí wọ́n ń support Ọlá tó ń, wọ́n máa gbé tó ń ṣépè ní. Ẹ lọ kọ ìní ìsílẹ̀, mi ni mo sọ bẹ́ẹ̀. Write today's date down. Chemo, you say I've been saying it. This Olatoun is always on this show every day. The irony of this issue ni wípé she has allowed herself to be brought into this Facebook and TikTok fracas. Ó dẹ̀ ti wọ́ nìyẹn. Ẹni tá a bá wí fún, Ọlọ́run yóò gbọ́. Ó ti wọ́ nìyẹn, òun náà sì máa gbégbá blogger míì tó wà yìí. Àmọ́ ninety nine point nine percent tí gbogbo àwọn tó ń support ẹ̀ lẹ́nìí náà máa gbé ṣépè nígbà tí gbogbo ọ̀rọ̀ bá jáde tán.
Àǹtí Ládéjọbí is not honestly.
She went into my Instagram, ó lọ follow me. Ó máa ń rí gbogbo show tí máa ń ṣe fóun lórí Instagram. I am on òun ni mo bá lọ́rọ̀, mi ò bá Fẹ́mi àtìyàwó ẹ̀ lọ́rọ̀. Iyán Aládùkẹ́ ti allow herself to be used. Òun náà dẹ̀ kọ́. It's just because ẹni tí ó wọ bàtà ló mọ bó ṣe ń ta òun lẹ́sẹ̀. And if you have not experienced a chronic depression, àwọn míì dẹ̀ mọ, most of àwọn tó ń bash Táyọ̀, nọ́ọ̀sì ni wọ́n, mental health nurse wà nù wọn. And they know what she's going through. Wọ́n dẹ̀ ń bash ẹ̀ nítorí pé wọ́n ti rí wípé ọ̀tá àwọn kan ń support ẹ̀. Right? Àwọn tó ń bash Adétóun náà, wọ́n believe wípé ọ̀tá àwọn kan sọ, but èmi for one, Adétóun Bárakàtù, ó mọ̀ wípé ó máa ṣe ẹ̀sìn nítorí ó mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe, fabricated plan, pre-planned ní nǹkan tó ṣe. Kò dẹ̀ sí anybody tó máa wúrú wà tó wù. Ayé ló ti máa jẹ ìyá ẹ̀ kó tó dé ọ̀dọ̀ Ọlọ́run. Ó mọ̀ ọ́ láàárín èmi àti ọmọ. She went on Instagram. Ẹni tó bá ń follow mi lórí Instagram, ó máa ń wà lórí show yìí o, lórí platform yìí every time.
Ọlá tó máa ń wà bẹ́ẹ̀. Ẹni tó bá follow mi lórí Instagram á rí gbogbo bí mo ṣe ń call ẹ̀ out, torí mo mọ̀ pé ètò tẹ̀sẹ̀ bọ̀ yóò máa ṣẹ̀wọ̀n kó. No, there is nothing to it. Ẹni tó bá wá jáde ń gbà yẹn, tó bá sọ pé òun fẹ́ bá rìnrìn ẹ̀, onítọ̀hún á wá fi gbogbo ìgbésí ayé á fi sunkún lórí gbogbo ọmọ tó ní.
Mi ò ní àǹtí Àṣàbí, ẹjọ́, ẹ má ṣe pé ẹ mọ̀ pé mi ò kí ń like ẹjọ́ ẹjọ́.
Because a lè wọra wa báyìí nítorí pé mò ń bá ẹ jà, nítorí pé mi àti ẹ ń jà, kó wá máa sọ nǹkan tó ń jò òótọ́ nípa èèyàn kan, kémi wá máa ṣépè fún onítọ̀hún yẹn just because I am fighting you.
Ẹ má ṣe pé. Thank you, Princess.
Bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ Mohbad tó fi di iṣu ata jákàjàká lọ́jọ́ èní yìí rèé, torí pé èèyàn kan tó handle ẹ̀, ọ̀tá mi ni, nítorí pé èèyàn kan tó ń support eléyìí, ọ̀rẹ́ mi ni. Bó ṣe bàjẹ́ náà rèé òun náà, but eléyìí
Naija Styles and Beauty Tips náà.
When she now go and follow me on Instagram, I went to her Insta message. I sent the message to you. Tó bá wà lórí Instagram, ẹ bá mi play voice note tí mo lọ fílẹ̀ fún.
Ẹ jọ ẹ, mo tún fẹ́ sáré correct nǹkan kan. Please, nobody should curse Detoun here. Mo fọlọ́run bá bẹ̀ yín. Mo yìí correct àwọn èèyàn pé wọ́n curse. Ẹ jọ̀ọ́, ẹ má curse anybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n bá yín wò ó. Níbo lẹ ló wà?
Voice note I left for her on her Instagram. I want you to play it to people to hear before I continue now.
Where did you put it?
I sent it on your Instagram message. Your two Instagram message.
My own?
I forward the voice note to you. I forwarded.
Ẹ má sọ̀rọ̀ lọ, màá máa wá.
Yeah. So when she followed me, mo lọ sínú inbox ẹ̀, mo ní, "You followed me. Did you follow me to trap me or to set me up? Did you know me? Ìyálà ìyá ìyálà ìyá ẹ̀ lèmi jẹ́. You cannot set me up. Why you following me? Ó mọ̀ pé mò ń jáde fún ẹ, mò ń jáde fún ẹ. Because ó mọ̀ pé nǹkan tó ṣe mọ̀ wípé ẹni tó bá ṣèkà, ara ẹ̀ ò lè balẹ̀. Tó bá dá ọmọlàkejì ẹ lóró, ara ẹ̀ ò ní balẹ̀. Mo ní, "Why are you following me? What did you want to tell me? You don't need to follow me because I am not going to follow you." Mo dẹ̀ rọra restrict ẹ̀ kúò lórí Instagram mi. Kí ẹni tó bá mọ irú èèyàn tí irú àwọn èèyàn tó dàbí irú Ọlátọ́hún yẹn, ẹ rí wípé manipulator kò sí Jésíbẹ́ẹ̀lì, àwọn tí Jésíbẹ́ẹ̀lì tán ti ara Jésíbẹ́ẹ̀lì jáde sílé ayé tán sì wà láyé ń sìn irú Ọlátọ́hún yẹn. And I am still continue to say it. Àdúrà mi ni wípé kí àwọn ọmọ tó bí kó má jẹ ìyà ìwà.
Voice lásán ni, àǹtí. Ṣé ìtẹ̀ṣe voice lásán àbí tójú yín hàn bẹ́ẹ̀?
Ẹ voice ni mo send sí.
Ok, tẹ́ bá ti fẹ́ kí n play, ẹ jẹ́ kí n sọ.
Follow mi ni mo send voice note yẹn sí.
Ok, tẹ́ bá ti ready, kẹ́ jẹ́ kí n mọ̀.
Ó yá, play fáwọn èèyàn kan gbọ́.
Ah, Ọláìtàn Barakat Ọlárẹ̀wájú, kí ló ń follow mi fún? Ṣé òun follow mi láti máa rí gbogbo show tí mo bá ń ṣe fún ẹ ni? Ẹ́ àbí òun follow mi kò lè rò pé ó lè set mi up àbí trap mi? Àbí òun follow mi láti lè máa fi track location mi? Kò possible o, kò possible o. Tó bá jẹ́rú èèyàn tó jẹ́ nìyẹn, Ọlọ́run, kò possible. Àfi tó bá yẹ pé òun follow mi gẹ́gẹ́ bíi wípé tí n bá tètè bímọ, màá bí ẹ lọ́mọ, right? Gẹ́gẹ́ bíi wípé tí mo bá bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀, wàá gbọ́.
Ó pọ̀ ó, sis, bóyá kẹ́kọ̀ọ́.
Tó bá jẹ́ ọmọ mi ní àbábọ̀.
No problem.
Ó yá.
Wọ́n ti gbọ́ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀, right? Ah, hope of God, you said Tayo gangan ni manipulator. Sister mi, bóyá brother mi nìyí. Tó bá tó time, ẹ mẹni tó jẹ́ manipulator. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. There was a time there was somebody that issue was on social media there and a celebrated as well, a celebrity as well, a celebrated celebrity. I came on this platform, mo wá sọ, àwọn èèyàn bash mi, wọ́n drag me, but when that person herself came out and gbogbo nǹkan tí mo sọ ló wá sọ fúnra rẹ̀. If I didn't have evidence on something, I am not going to be hammering on that something. Wọ́n sọ pé alágbẹ̀dẹ tó ń lu irin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde níbi irin yẹn.
Hope of God, my sister, or if you are my brother, when is that time? Tó bá tó time yẹn, màá sọ fún yín pé ẹ máa pẹ̀lú àwọn tó máa ṣépè fún Ọlátòun. That is what I just know. Let's leave it like that. Mi ní sọ jù yẹn lọ nípa ti Ọlátòun, because I am still saying it, right? Táyọ̀ ṣe nǹkan tí ó ṣe, right? It takes someone who have been in chronic depression, and Tayo has been in that chronic depression even before kọ́rọ̀ òun àtọkọ ẹ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ tó gbé dání, right? Ẹni tí ò bá dẹ̀ ti rìn pẹ̀lú àwọn tí wọ́n lè lálóye, bó ṣe máa ń rí fún lórí fún Táyọ̀ yẹn. If not, she will have known wípé ọmọ tó ń gbé dání, ọmọ olóríire ni. Àrídùnnú tó tọ́ sí ọmọ yẹn náà sọ pé ọmọ olóríire. Nǹkan tó ń ṣe ọmọ kò ń ṣe nǹkan téèyàn ń tọ̀ lọ sílé bàbá ìyá oníṣọ́ọ̀ṣì kan, bàbá oníṣọ́ọ̀ṣì, bàbá láwo kan. It's just a medical kìíní, brain kìíní ló ń bá ṣiṣẹ́ that can still be corrected tí wọ́n bá tètè tẹ̀lé. I have it nínú ẹ̀jẹ̀ mi. My grandson is an autistic boy. Ọmọ mi dẹ̀ ti ń sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀. I have a nephew tó jẹ́ pé autistic ni. 7 years ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. 7 years ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó dẹ̀ ti wà ní, ó máa tó jáde ó. It's now 17 years, nephew mi yẹn. I have another niece tó yẹ pé ìyá ẹ̀ send fọ́tò ẹ̀ sí mi. I can't believe. Ó máa wọ yunifásitì tó bá di September ní UK bẹ́ẹ̀ yẹn náà ni. Ó máa wọ yunifásitì. 5 years náà gé tight tongue ẹ̀ náà dẹ̀ ṣe kinní fún, and they are fine. But just because she's somebody tó jẹ́ wípé, Táyọ̀ is somebody tó jẹ́ wípé kò mọ class ẹ̀. Tó bá mọ class ẹ̀, gẹ́gẹ́ bí òsì ti sọ, Ọlátòun ó mọ Fẹ́mi nínú industry. Àmọ́ àwọn tí mo mọ̀ nínú industry, tí mo mọ̀ for the past 40 years nínú industry yẹn, but tí a close, a kàn lè pàdé ní location ká kíra wa. Ó mọ̀ wípé Táyọ̀ ló mú òun wọ inú ilé àwọn Adébáyọ̀. Ó mọ̀ pé Táyọ̀ ló jẹ́ kí òun close dáadáa mọ́ ọkọ òun, pé òun máa kọ́kọ́ wọnú ilé àwọn Adébáyọ̀. Ó mọ̀ wípé Táyọ̀ ló mú òun wọbẹ̀. Ó ń sọ wípé òun ò invite ẹ̀ síbi wedding òun. Ǹjẹ́ ṣé Fẹ́mi tó pè ní ẹ̀gbọ́n ẹ̀, when you invited him, ṣó tọ̀nà? But 45, ìwọ ló kọ́kọ́, ìwọ ló fa ojú Táyọ̀ mọ́ra, Ọlátún, just because ìwọ náà ní ọmọ autistic. Tọ́lọ́run máa ṣe dáadáa lórí gbogbo àwọn ọmọ ẹ̀yìn méjèèjì lágbára ti Ọlọ́run, tí nǹkan kò ní ṣe àwọn ọmọ yín, àbúrò ò ní ṣe àwọn ọmọ yín. Tó jẹ́ wípé ìwọ ló kọ́kọ́ ń send gift láti lè mú Táyọ̀ mọ́ra. Ah, Ọlátọ́hún, ìwọ náà mọ̀ wípé tí àṣírí ẹ bá máa wọ̀n síta fáwọn aráyé báyìí, 99.9 àwọn tí wọ́n ń ṣàìdí ẹ̀ǹsìn, wọ́n máa máa gbé ẹ ṣépè. Ọlátọ́hún, ò mọ̀ bẹ́ẹ̀ o. Láàárín èmi àti ẹ, ò mọ̀ bẹ́ẹ̀, ó mọ̀ bẹ́ẹ̀ o. Mo lè wà nílùú òyìnbó, but I will dig, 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 dig down. Ká ní bí mo ṣe ń dig ni mò ń rí gbogbo àwọn ọlọ́tọ̀ wá pa ẹ̀ tí mo rí wípé òótọ́ ló ń sọ, wàláì, mo máa turn back, mo máa bash Táyọ̀ ni. Ó sọ fúnra rẹ̀, ó sọ wípé nígbà tó kọ́kọ́ máa sọ̀rọ̀, tó máa gbé kinní jáde, olóhùn orúkọ ẹ lọ sílé olóògùn, olórí ń fọ́ ẹ, òun lálàá, òun gbóhùn, o ò lè ṣe kinní, depression ti mú ẹ. Ìgbà tó máa sọ̀rọ̀ níbi tó ti lọ ṣe interview, ó ní màmá tó mú lọ bá ló mú fọ́tò ẹ lọ bá wípé kí wọ́n bá òun yẹ̀ wò tó o bá ní betray òun. Ṣé ó nídìí láti mú fọ́tò ẹ lọ bá màmá tó jẹ́wọ́ ló lọ introduce ẹ̀ sí màmá tó ti mọ̀ ẹ́ láti ilẹ̀? Láì mú fọ́tò ẹ lọ́bẹ̀, ó mọ bó ṣe rí from your ear on your head to the palm of your feet, tó mọ bó ṣe rí. Ṣé wọ́n nídìí láti ṣẹ̀ṣẹ̀ mú fọ́tò ẹ lọ fún màmá yẹn? Ó dẹ̀ wá lọ sọ́dọ̀ màmá yẹn nìyẹn. Ó ní kọ́ bóun wò ó bóyá òun ṣẹni tó máa betray òun. Tó bá jẹ́ tòótọ́ ló mú fọ́tò ẹ̀ lọ, tó dẹ̀ mọ̀ pé lọ́ ló pa, pé kò mú fọ́tò ẹ̀ lọ sọ́dọ̀ màmá yẹn, ṣé mo pé wọn ní kọ́kọ́ ló ń lo màmá yẹn? Àwọn ẹlòmíín wà tó tún ń lo màmá yẹn níta káàkiri.
Tí wọn ò dẹ̀ mọ̀ wípé bí ọwọ́ ṣe lè kan ọwọ́, ṣó mọ̀ bẹ́ẹ̀? Tó bá wá sọ wípé tí bá ń bá yàn rìn, bó bá jọkọ tí mo fẹ́ fẹ́ náà ni, everybody máa lọ gbàdúrà sí pé ṣé ọ̀nà wà ń bẹ̀, ṣé mo lè rìn lọ́bẹ̀, ṣé kò ń ṣọkùnrin tó máa tàn mí.
Jimmy Adé.
Àwa tá a gbàdúrà, tá a ti rò pé ìfẹ́ ti yí wa lórí, àjìyàbọ̀ ń bẹ̀ ni, torí ká láà lọ gbàdúrà, wọn á ti sọ fún wa pé nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀, wọn á ti tètè kọ́ṣọ̀ wa síwájú. Tàbá wá decide láti forí tì, ìyà tàbá máa rí ń bẹ̀ àárí. Ọlọ́run gan sọ wípé, "Ask, you shall be given; seek, you shall find; knock, the door shall be open for you." Òun ni wọ́n ṣe jẹ́ báràká ọmọ wọn ní pàkátà nílọrin, níbi àdúgbò yín, àdúgbò àwọn àáfàá ńláńlá, tó fi pa Kùránì tì, tó lọ ń lọ sí yóò ṣọ́ọ̀ṣì, tó ń lọ sórí òkè káàkiri. Kí ló ń lé ẹ kiri? Torí pé ò believe nínú Ọlọ́run. Kí ló ń lé ẹ kiri? Ọmọ oníbi níran nílọrin tó wá ń lọ sẹ̀lẹ̀, tó ń lórí òkè, tó ń sáré káàkiri. Ó mọ̀ wípé ó parọ́ mọ́ ọmọ yẹn ni. Láàárín ìwọ àti Ọlọ́run ọba tó dá ẹ, ó mọ̀ wípé your marriage being broken, kò sí nǹkan tó kàn Táyọ̀ níbẹ̀. Àmọ́ èrè ọkùnrin á máa jẹ́ láàárín ìwọ àti Ọlọ́run tó nomi àtẹ̀jẹ́ ara ẹ̀. Òun ni mo ṣe sọ wípé nígbà tí gbogbo nǹkan bá máa jáde, Táyọ̀ ò kí ń gbá aago èèyàn. I personally, I have a phone number. Mo sọ fún yín pé ó ti bá mi handle oúnjẹ, ọkọ ẹ̀ ló fún mi ní nọ́mbà ẹ̀ nígbà yẹn, nígbà tí mo fẹ́ kó bá mi ṣe oúnjẹ. She doesn't pick anybody's call. Mi ò dẹ̀ blame ẹ̀ because kò mọ ẹni tó lè record òun, kò mọ ẹni tó lè record òun. Mo send message sí, mo send prayer message, kò tí ẹ̀ wò ó débi tó ti máa sọ pé, "Ah, thank you ma." Kò tí ẹ̀ wò ó débi tó máa sọ "Thank you ma." But tí nǹkan kan bá wà, àwọn tó nífọ̀n bí wọ́n ṣe ní àwọn fìjà gbèmí má fowó gbèmí ní àwọn tó nífọ̀n tó ní èèkánná ní Nàìjíríà yẹn náà náà ń tan pínpín nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwà àti Táyọ̀. Kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Fẹ́mi o. Nǹkan tó fa àwọn voice note yẹn jáde náà ń tan pínpín ẹ̀. Àǹtí kà bá rojọ́, ìkà kan ló máa dà. Tí kà bá da, Ọlọ́run ọba tó nu mi àtẹ̀jẹ́ ara gbogbo wa á tún wá tún dá. Àdúrà mi ni wípé àwọn ọmọ ẹ̀ ò ní bẹ́ẹ̀ pín nínú ìyà yìí jẹ. Ọlátayọ̀, àwọn Ọlátọ́hún, Barakat, àwọn ọmọ tó bí, wọn ò ní bẹ́ẹ̀ pín nínú ẹ̀.
Lórúkọ Jésù, àǹtí, ẹ máa sọ ọ̀rọ̀ òdì sí ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má sọ̀rọ̀ òdì.
Àmọ́ nǹkan tèmi mọ̀ ní wípé tó bá kù wá àti Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀, ó mọ bó ṣe máa ń ṣe sí Ọlọ́run. Kò dẹ̀ wá sí amount ẹ̀bẹ̀ tó lè bẹ Ọlọ́run nínú nǹkan tó ṣe yìí. Ọlọ́run ọba, ẹ̀san máa ké, torí tí rọ́bà lọ lógún ọdún, tó ti tọ́ bá ba ní láàárín 1 second, ó máa ya irọ́ yẹn sílẹ̀, ó máa jù ú sí ẹ̀yìn ni. Nǹkan tí mo kàn mọ̀ nìyẹn. Mo ń láti máa bẹ̀bẹ̀. Táyọ̀ tọrọ owó lọ́wọ́ anybody o. A lot of people has been calling me. We want to just give her something. We just want to bless her. But ṣẹ́ni téèyàn bá rí bá sọ̀rọ̀ ni ló máa sọ wípé ìjọ wọ́n fẹ́ bless ẹ ni. But I was able to get in touch with àwọn big aunty tí wọ́n mọ̀ mọ̀ bí ìtẹ̀ rò pé òun gan mọ̀, bóyá ó lè máa gbọ́ kínní yìí o, ló máa ṣẹ̀ṣẹ̀ mọ̀, kó má dẹ̀ lọ bá wọn jà.
Thank you too, Mama.
Míì ní dárúkọ ẹni tí mo lọ gba account details ẹ̀ lọ́wọ́ ẹ̀, so kó má lọ mú wọn, kó má lọ bá wọn jà ni mo ṣẹ̀ṣẹ̀ lọ gbà á ní ọwọ́.
Shola Otokoro is your choice, please. If you don't like what she's saying, you can just exit until she's finished. Do you understand?
Yà ni mo ṣẹ̀ṣẹ̀ lọ gbà á ní ọwọ́ wọn. Kò sí ẹni tó máa like nǹkan tí mò ń sọ nísìn, but ìgbà kan bá mọ̀ dí òtítọ́, wọn á padà wá. Ṣe bí nígbà tó ń bàṣì mi lórí ọ̀rọ̀ obìnrin olórin yẹn ń gbà ẹ́, ṣebí most of them padà wá sórí pọ̀ mi pé, "À, àǹtí, ẹ má bínú, èmi náà pẹ̀lú àwọn tó bú yín gbà yẹn, àmọ́ kó òótọ́ lẹ̀ ń sọ." Èmi ò ń ṣe ẹni. Go and find out about me. In another 2 weeks, I'm going to be 62. Èmi ò yẹ ọ̀run tí mò ń lọ ni mò ń tọpasẹ̀ nítorí àwọn ọmọ tí máa fi sẹ́yìn. Nǹkan tí mo bá sọ nípa ọmọ ọlọ́mọ ìwí, tí ó bá jẹ́ pé mo parọ́ ọmọ ọlọ́mọ, it's going to come back on me and my children. Níbi tí mo dẹ̀ ti sìn, èmi náà dẹ̀ ti ṣàwọn àṣìṣe kan sẹ́yìn o, but tí èèyàn bá tètè realize àṣìṣe ẹ̀, tó bá trace ẹ̀, kò ní ní ìdí bí ọlá tó ń tún ṣe ń bọ́ta lọ máa grant interview yẹn, torí ó mọ̀ wípé níbi tí panipani wà ní gbanigbani wà. Ó dẹ̀ mọ̀ páwọn kan wà tí wọ́n máa fẹ́ tọpinpin wípé, ah, Nǹkan tó mú ọmọbìnrin ṣe báyìí, àwọn fẹ́ wádìí ẹ̀. Tó dẹ̀ máa tán pínpín yẹn. Ọlátọ́hún ọmọ bẹ́ẹ̀, that is why I said tí ó bá jẹ́ pé kán tètè bímọ, màá ti bí ẹ lọ́mọ. Tó bá jẹ́ pé o fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ ló ṣe lọ follow mi, kó dẹ̀ ṣe amendment, kó correct, kó tó di wípé ìwọ tó ti ń gbójú síta, tó ti ń ṣe kíní, o máa wá máa sá sí kọ̀rọ̀, máa fọwọ́ bojú. Fine, you can inbox me, but tó bá jẹ́ pé o fẹ́ fi set me up ni, o ti wá sọ́dọ̀ wrong person. Ọmọ Èbúté Mẹ́ta ni mí, Island Mẹ́ta.
Shola Otito Oko, you are not. I'm not being biased. I just want you because you said you didn't like what she's saying. That's what I said.
You may not like what I said.
No, not you, Auntie.
But I know somebody like you.
Go on, go on.
I'm not angry with anybody. I'm not angry. I'm not the type that we get angry with anybody on this issue, right? Kò sí kinní, but mo mọ̀ wípé as time goes on, I'm going to be your friend. You that said you don't like what I'm saying. When everything is being revealed to everybody, because the mistake she made is by recording her friend, and I am still saying it. You that said you didn't like me, if you have a lawyer, a legal personality that knows law, if you are in abroad, seek legal advice on this issue pé somebody was recording somebody without his or her knowledge, and that person eventually brought out those voice notes without that person's knowledge. What is the consequence? Just go and ask. Voice note yẹn, that is what I am concerned about. Kò ń ṣe wípé anything àti àwọn ọ̀rọ̀ tó tún bọ́ta tó wá pa lọ́kàn ara ẹ̀, tó dẹ̀ mọ̀ wípé òun pa àwọn ọ̀rọ̀. Irọ́ tó pa is 99.9%.
Sweet mama, thank
Èyí tó jẹ́ òótọ́ lè jẹ́ 0.1%. Tó dẹ̀ mọ̀ wípé irọ́ lòun pa, tó wá ti gbàgbé wípé bóun ṣe wá parọ́ yẹn, àwọn kan lè wà tán máa fún àwọn èèyàn ní evidence irọ́ tóun tó pé irọ́ lòun pa.
Half not.
Ó ti wá gbàgbé bẹ́ẹ̀. Kò dáa. Ó lè sọ wípé nítorí pé o fẹ́ gbé ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ ṣubú, kó wá parọ́ mọ́. Kò tiẹ̀ sí reason tá a máa fi gbé èèyàn ṣubú, because ẹni tó bá fa ìṣubú ẹ̀dá ẹgbẹ́, òun náà máa ṣubú. Ìṣubú tiẹ̀ máa wá wà disastrous ju tẹ̀dá ẹgbẹ́ tó gbé ṣubú yẹn lọ.
She's not cursing Toun, please.
Bí ọ̀rọ̀ ilé ayé bó ṣe rí nìyẹn.
You heard I said she should not curse anybody. She's not cursing Toun here.
I'm not cursing now. I am telling Toun the way I am going to talk to my daughter. If you like it, take it. If you don't like it, that is your business. I had only one biology child, and I have this adopted. And me and my son, I blocked him for good 5 months on all social media, even on WhatsApp, just because he cheated on his girlfriend. Then I don't indulge in rubbish because mo máa kú níjọ́ kan. Nǹkan tí mo bá filẹ̀ lẹ́yìn làwọn èèyàn máa sọ. Mi ò ní kéèyàn like mi. Tọ́lọ́run bá ti like mi, I fear nobody. I respect everybody. I only fear God Almighty that own my souls and my blood. The God Almighty that will kill my spirit and kill my soul and kill my flesh when the time comes. That is the only person I fear. I fear nobody, but I will say the truth. I don't care any Jezebel, any Ahab. To end, kí ló gbẹ̀yìn Jezebel, kí ló gbẹ̀yìn Ahab? Ajá jẹran wọn, ó láì jẹ wọn ni. Gbogbo ẹni tó bá hùwà tí ajá fi máa jẹun ẹ̀ tó máa láì jẹ, ó di dandan kájá láì jẹ kó jẹun ẹ̀.
She's close to Oladuke, so that's why. She knows.
Yeah. It's not that I close to Aladuke. If Aladuke record anybody without their knowledge, a gbọ́ yàrá yà ọ̀rọ̀ bí gbogbo wa ṣe ń sọ sí Ọlátòhùn yìí náà lọ́ máa sọ sí i. You don't. Ẹni tó wà vulnerable at that time of the period, Aladuke has got a certificate before all these problems started, a psychiatric evaluation certificate that her husband knows of before all these problems started. So the court will tell you that it may be because of that problem that she's behaving that way. Anybody that has been through mental issue they can be bipolar.
The anxiety will be there. They will have a very, very low self-esteem. Any little things like this, it will affect them negatively. It is what we know. That is why we need professionals to be coming on this platform and be lecturing us. Either legal one, health-wise, they should be lecturing people and let them know. And let them know. It is not because I'm close to Ola Aladuke. I am not close to her. Let me tell you this. I will tell you, I have never set my eyes on Aladuke in my life. I only spoke to her 2 years ago when I wanted to do party, and it was her husband that gave me a number when I said I need Chinese food. And somebody said, "Ah, Femi's wife is doing it." And I called Femi that I want to talk to your wife. I want to give job to her. So that is me and Aladuke. I've never set my eyes on her in my life. And heaven knows this, what I am saying. But that doesn't mean pé téèyàn bá rí òtítọ́ kó má sọ ní ilé ayé. Ẹ má sọ wípé nítorí pé ẹ̀yin àtèèyàn kan ń jà, ó wá handle ọ̀rọ̀ Ọlátòun ẹ, kó wá jẹ́ pé Ọlátòun ló right, kẹ wá máa gbẹ́bí fún. Àbẹ́yìn àtèèyàn kan ń jà, ó wá handle ọ̀rọ̀ Aládùkẹ́, kẹ wá torí pé nítorí pé ẹ̀ ń bónítọ̀hún yẹn jà, kẹ wá máa gbẹ́bí fún. Ó ní bí gbogbo wa ṣe lè gba chronic depression. Kò ń ṣe wípé ọ̀rọ̀ marriage ẹ̀ ló fa kinní sí lára. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló ti kọ́kọ́ fa depression yẹn sí lára, tó ti ń lọ fún psychiatric evaluation time to time, tó dẹ̀ ní certification on it, tó jẹ́ pé yẹn lásán láti tender ní court of law, wọ́n á sọ wípé nítorí nǹkan tó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe rèé. Wèrè máa bọ́ síta, ó máa yọ igi, ó máa yọ̀gò, ó máa fọ́ anybody tó bá pàdé ní títì lórí. Tó bá mú lọ, ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó náà. Tó bá mú lọ sí hospital, wọ́n kàn máa tún fún lábẹ́rẹ́ ni. Wọn ò nítorí náà kàn fẹ́ tó bá tiẹ̀ sọ pé wọ́n sentence ẹ̀, tó bá pààyàn, hospital ló ti máa lo gbogbo ẹ̀, psychiatric hospital ló ti máa lò. Ìjọ tún máa máa tọ́jú ẹ̀ ní. Ọlọ́run ò ní jẹ́ kí Taládùkẹ́ débẹ̀. So irú yẹn tó bá ń ba sọ̀rọ̀, téèyàn kan bá ti lè ti ọ̀rọ̀ tó ti fi rọ́, and that lady said it, gbogbo wa la gbọ́ náà. Ọlátọ́hún said nígbà tí spiritual mother ń sọ wípé kóun lọ máa record ẹ̀, òun wá padà tún lọ ń repeat àwọn question tóun ti béèrè tẹ́lẹ̀ tóun ò record, òun ló ń tì í sí lẹ́nu kóun lè ráyè achieve nǹkan tó fẹ́ achieve. Gbogbo wa gbọ́ náà. Ẹ jẹ́ ká rántí ọ̀run tí gbogbo wa ń lọ. Téèyàn bá sọ pé ẹ ọ̀run kò sẹ́ni tó máa rí mi lọ́run, ah, ó mà ṣe o. Àwọn ẹ̀yìn tá fẹ́ fi sílẹ̀ tán já àwọn ọmọ wa ń kọ́. Ìyẹn ni ká rántí pé òun wá tún lọ ń ti ọ̀rọ̀ yẹn, òun ló ń tì í sí lẹ́nu kóun lè get gbogbo nǹkan tóun fẹ́ get láti record from her. Tí court of law bá gbọ́ yẹn lásán, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà tẹ bá ní wọn lọ́wọ́. Tí court of law bá gbọ́rùn yẹn lásán pé o wá padà lọ, èèyàn kan ní kó lọ record voice èèyàn without her knowledge, and you went back to that person and you were now putting words into her mouth as she said herself, so that you can extract what you want to get from her.
Rimless for me.
That is evil. Total, total evil. It's in the Quran, it's in the Bible. That is evil. Ó wá sọ wípé nítorí pé ó ba marriage, ó da marriage rú, ó break home ẹ̀. Ọlátún, ó dẹ̀ mọ̀ pé nǹkan ló break home ẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé nǹkan o. Ó mọ̀ pé kò ní ọwọ́ nínú marriage ẹ̀ tó break o. Ó mọ̀ pé nǹkan, Ọlátún, láàárín ìwọ àti Ọlọ́run tó ní omi àtẹ̀jẹ́ ara ẹ, ó mọ̀ pé kò ní ọwọ́ nínú marriage ẹ̀ tó break. Ó mọ̀ ó bọ̀ tó bá dìgbà yẹn. So èmi gba account number ẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Thank you, Princess.
Mi ò ní dárúkọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn kó má lọ bá wọn jà. She's not asking for money from anybody, and it's not what we want to paste on social media. Ọlọ́run ò ní jẹ́. It's just because a lot of intellectual professionals and career people, mothers, good glorious mothers and glorious fathers, aunties and uncles has been coming to me asking for it, and they have been going to the host and asking for it. That was why I have to force myself to get it from those people.
Golden Oyin, of course. I don't think it's all about the marriage. We'll talk more. Let Auntie finish talking.
I will explain more to you guys.
I am not I am not concerned about that marriage because I am less concerned. The marriage is broken, is broken. So I am not concerned. I am concerned about the betrayer who is Olatoun, the role she played, and the lie she came out to come and lie against that vulnerable woman. That is what I am concerned about. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú marriage. Tọ́lọ́run bá sọ pé ó ti lọ bó ṣe lọ yẹn, kò ní marriage yẹn ò lè ṣe é so mọ́. Bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. But kò sí nǹkan tí kálukú ṣe tó bá fa ìṣubú ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, mọ̀ pé owó tọ́jú ẹ̀ ó yá ní nǹkan tó máa pay back nìyẹn. Tó bá wá bọ́ síta, tó wá purọ́ mọ́ ẹni tó mọ̀ wípé kò ní agbára láti reply ẹ̀ that moment, tó mọ̀ pé òwò fúnra rẹ̀ ló dáná burúkú sí lábẹ́, tó dẹ̀ tún wá ń bu petrol sí, tó ń jẹ́ káwọn èèyàn máa bu, kán máa ṣépè fún gbogbo àwọn tó ń jẹ́ kán máa bu yẹn. Nígbà tó òótọ́ bá jáde, ìwọ fúnra rẹ̀ iná wa máa ṣépè fún náà máa bu, tí mo dẹ̀ mọ̀ pé òótọ́ yẹn máa jáde, tó dẹ̀ máa jáde pẹ̀lú full evidence ni. So èmi ń sọ fún Ọlátọ́hún, whatever voice note you still have, bring them out. Kò jọ èèyàn lójúmọ́ á fífi la pa erin ọjọ́ kan ní yìí ẹ̀ mọ́. The first one tó kọ́kọ́ jù ta yẹn, táwọn èèyàn ti kọ́kọ́ gbọ́ yẹn, sórí gbogbo mi tó wá ń jù ta wá rí pé most people are telling you, "Bring the rest out, bring the rest out, bring the rest out." The only thing
You two can come up and talk, okay?
The only thing I know is that Oh, you cannot bring anything now.
Auntie Shola, please. Everyone is allowed to say their mind.
Ó sọ wípé you met her where another man was doing something to her.
Why would you not bash Iyan Aladuke? You can. Why not? Èpè ni mo ní kẹ́ má ṣe fún anybody.
No, Who said I cannot bash Iyan Aladuke?
Whether to or no.
Go on my Instagram and go and see the way I bash her. Go and see the way I bash her. I bash hell out of her. Bí ìtẹ́ ẹ̀rọ pé ó máa bá mi sọ̀rọ̀
Fine babe. Má ṣe o.
I bash her because she messed up big time. Go and watch the show. I've done three shows or four for Iyan Aladuke, for both of them. And it was Iyan Aladuke I started on. Go and watch it. I'm not a big fool. I'm not a big fool.
Oh, I see.
I am working towards the God I am going to meet the day that God will call me back home. So I will not paint anybody white when he or she supposed to be painted black. I am not doing it. I'm bashing Aladuke.
Both of them are evil. There is no point lying about it.
Messed up so much. He's supposed to take sleeping tablet instead of talking here and there and but whereas she doesn't know she was being recorded, she thought she was with her own confidence or
And we talked about it the other time. Yeah. Adeke Benson, they shouldn't too.
So why won't I bash? Ẹni tí ò bá bash Iyan Aládùkẹ́, that person is an evil person and that person is not fit to be a mother or a father. Because if anybody say what Iyan Aladuke say in that voice note to my son, that will be the end of that marriage. There is nothing about it. That will be the end of that marriage. And I have only biological child. Then a wife, even my adopted sons, if any lady or any wife say all that to them, no matter pé somebody set her up to say it, to say that, no. I will forgive her, but she will not be my daughter-in-law. That is it. So why won't I bash her? She said a lot of rubbish. She allow herself to be used. That is just for you, Aladuke. But whoever that say what Olatoun has done by betraying her friend, then somebody like Olatoun, God will bring it to that person to be that person's friend. That is just it. And go and look at it. Olatoun herself knows a lot of friends has back up from her. A lot of her so-called friends, they are back up from
Thank you, gifters. Please help us to power tap. So next person.
They are back up from her. She knows that. And a lot of people, if she call them now, they don't pick her call. They will want her to leave a voice note down. I have seen about five of her friends that said, "Ah, even she called me, ah, even she called me some hours ago. I just allow her to leave voice note."
Because I don't want to be involved in the problem and I don't want anybody to record my voice. She has had that stigma on herself. But I just know that let's wait and see. Whoever that need Aladuke's account details, you can get in touch with the host. She will give it to you. I've given to people that has been coming to me.
Thank you, sis. Thank you. All right, thank you, ma. Thank you, ma. Next person. Next person.
Ẹ jẹ́ kí Queen sọ̀rọ̀, dà pé Queen fẹ́ sọ̀rọ̀. Leader kìíní, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tuntun.
Queen Ade.
Yeah, woman leader, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ má bínú.
Woman leader ti bọ́lẹ̀, mi rí wọn mọ́, wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ. And she was really making sense.
Ẹ káalẹ́.
Woman leader ń bolẹ̀ wà, ẹ padà wá o.
Ṣé kò ṣe pé ìṣẹ̀ṣẹ̀ gòkè ni ẹ̀yin tẹ́ sọ pé ẹ kálẹ̀ gbogbo ni?
Ah, ah, èmi tẹ́ ẹ bá bí báyìí.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ ká bẹ̀rẹ̀ látòkè yẹn, ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ wà káalẹ́ gbogbo ilé, ẹ kú.
Ẹ káalẹ́ o.
Grandma, ẹ ṣé o, ẹ kú atótónu, ẹ kú.
Olúwa ló ṣeun.
Ẹ̀kọ́ lè dá, ẹ ṣé gan.
Ẹ ṣé Olúwa ló ṣeun.
Ọjọ́ yẹn á túbọ̀ jalẹ̀, kì í ṣalẹ̀ ní o, kì í ṣalẹ̀ ọ̀la lágbára.
Let me correct something.
2 years.
Hello, ma. Please, can I correct something? I can see you're saying here we go again. Account number. It is my own platform. I am not doing it on anybody's platform. And I am saying it from my own supporters. They feel they want to support her. They have been coming to me. And it is not for general. If you know you're a member of my platform and you want to support her, please contact me. I'm not giving any account out. Contact me if there's any way you think you can support her. That's it. Thank you.
Did not beg anybody to give her money.
Auntie, don't worry, please.
And she don't even know that I have her account number. Maybe by now. That is why I said I will not mention that big auntie that gave me the account details so that she will not go and fight her.
All right, thanks, sis. Emma, don't worry about that. If you want to support her, please send me your DM and then I'll talk to you. Thank you. Go on.
Ẹ ṣé mà.
Ma.
Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan-an ni. Grandma, ẹ ṣé, àti Àjọkẹ́, ẹ ṣé, gbogbo ilé, ẹ ṣé gan-an ni.
Thank you.
Ẹ Aládùkẹ́ náà la máa bá wí, torí pé iṣu ẹni òun ló ń tọwọ́ ẹni gbègbò. Èèyàn kúkú nílé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Kò sí béèyàn ṣe bí ọ̀bọ ṣe ṣorí tí náà kí òkúkú ṣe. Right tí Fẹ́mi ní ni Aládùkẹ́ náà ní. Àwọn méjèèjì, ọkọ àti ìyàwó ni wọ́n, ìkan ojú kan lọ. Màmá tá bá ń sọ bẹ́ẹ̀ yẹn kò dáa. Aládùkẹ́ níṣẹ́ lọ́wọ́, obìnrin tó ń ṣiṣẹ́ takuntakun ni, kò ń ṣọ̀lẹ. That's one thing I love about her. She's very hardworking. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìjì ni o, ó wà ní ó dẹ̀ máa lọ, ṣùgbọ́n kí Aládùkẹ́ fúnra rẹ̀ kó wá jókòó, kó wá tún èrò ara ẹ̀ pa.
Thank you, Monica. Thank you, everybody. Auntie K. God bless you.
Gbogbo oríṣiríṣi nǹkan ló máa rí o, ṣùgbọ́n kó rí, kó gbọ́, kó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́, kó rí, kó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí, nítorí pé òun gangan ló jẹ́ atọ́kùn ọ̀rọ̀ tó wà lórí social media lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n tí
Anybody tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Aládùkẹ́, say it the way it is. You feel disappointed, you are not happy with her, ìwà burúkú ló wù, alábòsí ni, anything you want to say about ẹ, má ṣépè fún any one of them. Mo bẹ̀ yín ni, that's my own. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ lọ́mọ mi.
Ṣùgbọ́n tí àwọn nǹkan wọ̀nyí tí ò bá ṣẹlẹ̀, bóyá mi ní ìbá ṣẹlẹ̀. Ṣùgbọ́n láti bàtà tí ọ̀rọ̀ yìí ti jáde, tí wọ́n ti ń sọ lórí platform yìí, kò sí ẹni tó ṣàìdí ẹ̀. Abiyamọ will always be abiyamọ. Téèyàn bá bí ọmọ mẹ́fà, nínú mẹ́fà yẹn, èèyàn á sì rí méjì tó jẹ́ pàpàǹlá nínú wọn o. Kì í ṣe gbogbo ọmọ nìkan náà tó ṣe jẹ́ wípé àtọ̀kan náà ló dáṣẹ wọn, inú kan náà náà ti jáde. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tá a bá perí ajá, à perí ìkòkò tá a fi sè é. Aládùkẹ́, gbogbo ohun tó ń gbọ́ léni lọ́tún lósì, níwájú lẹ́yìn, ìwọ ló fà á, nítorí wípé o ò kó ẹnu ẹ ní ìjánu. Ṣùgbọ́n nísìnyí, wàá ti mọ ibi tó ti ṣe mistake, wàá ti mọ ibi tó ti máa tún ẹrù ẹ dì, torí gbogbo ohun tó ń gbọ́ lọ́tún lósì, wàá mú ìtó bá ṣe é lò ń bẹ̀ fún ẹni. Kì í ṣe wípé èyí tí ò bá ti ṣe é lò fún ẹ, wàá fi lẹ̀, ṣùgbọ́n èyí tó bá ṣe é lò fún ẹ, wàá mú lò.
Mo dẹ̀ gbàgbọ́ wípé ní àsìkò tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí tó ń lọ báyìí, wàá ṣe àtúnṣe, wàá tún ẹrù ẹ dì. Adánilẹ́rù nù tó ní dà ẹ́ lẹ́rù nù lágbára Ọlọ́run. Gbogbo ẹrù ẹ tó wá ń tún dì yìí, ibi ire ló máa gbé kà sí o lágbára Ọlọ́run. Ò ní rí wàhálà o, ò sì ti ní rí ìdààmú. Ṣe wá rí Ọlátóhùn, kò sí ìwọ wọn lè ṣépè fọlátóhùn lórí platform yìí àti ẹ̀ kì í ṣépè.
Ọlọ́run mi jẹ́.
A máa sọ bó ṣe rí fọ́ọ̀tún àtúnṣe ni. Ọlátóhùn, ó káre ọkọ mi, ọmọ rẹ̀ bí yan, ọmọ bẹ́ẹ̀dì yẹn bá kú atala lọ, ó káre, òkú iṣẹ́. Ìwọ náà ṣe é, torí wípé tí o ò bá ṣe náà, àtúnṣọ náà pé òun náà ni ìwọ náà ṣe bí o bá dé, bí o ti bẹ̀rẹ̀, ibi tó ń ṣe, èyí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́, ó káre láyé, ọmọ rẹ̀ oníkálukú ló máa bẹ̀rù.
Unfortunately, Abọ́sẹ̀dé Olúbọ̀ Olúṣọlá, fóònù yẹn ti kú tẹ́ fẹ́ fi pè. Ẹ má bínú Abọ́sẹ̀dé, mo ti ń try láti tọ̀ látẹ̀kùn, mo ti ń struggle. Ẹ má bínú. If you can come on TikTok, please. Fóònù ní fóònù tẹ́ máa fi pè.
Oníkálukú ló máa bá ẹrù ẹ̀ níbodè.
Thank you, best.
Torí ẹ̀, àtọ̀tún àtòsì, ẹ lọ kókó wálẹ̀. Ṣùgbọ́n pàgbámbárí ẹbí tá a tún máa lọ ní Alhaji Bàbá Sàlámì Adébáyọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ ẹni ò lè ṣe díbẹ̀ bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Alájà Èjìdé, màmí grandma, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kókó wálẹ̀. Ọjà tọmọ bá ti wọ̀, èkúta ti dé bá. Ẹ jọ̀ọ́, a máa máa bẹ̀yìn náà ni àwa ń bẹ̀ lórí ètò.
Fine babe, Fine, ẹ má bínú.
Program. Lórí platform.
Somebody is asking me pé we should be balanced, that they need Tomun's account. Ṣé wọ́n sọ fún yín pé wọ́n gbalé lọ́wọ́ Tóun àbí wọ́n gba ṣọ́ọ̀pù lọ́wọ́ ẹ̀? The same day, look, you people, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ̀ wá ni. Honestly, ẹ lè gbàdúrà kẹrí àdánwò, Ọlọ́run ní jẹ́ kẹrí àdán tán. Ọkọ àti ìyàwó jà, ká ní ó mismanage owó whatsoever, ó mismanage life ẹ̀, because gbogbo yín ti ń sọ ẹ kí ló ń ṣe látijọ́ yìí, ṣèbó ń tajà, ó ń ṣe, ó mọ̀. Now you are saying kí ló tọ̀ post ẹ̀ account. Ẹ tó bá fẹ́ fún tóun lówó, kó fún lówó. Now I'm talking about ẹni tó displace níbi iṣẹ́ àti ẹ̀yin báyàn jà. Ìjọ kan lọ fi owó lọ fi lé yá o, lọ fi yá o mortgage. Ìjọ kan náà lọ fi ṣọ́ọ̀pù ní ṣe mortgage. Ẹ take it easy now. Even if Femi is ready to pay, because you know Femi very well, that is Femi's business. I want to bless her on my platform. What's your problem? Go on. Ẹ má bínú máa pé mo disturb you.
Àǹtí, ẹ̀jọ̀, má bínú. Ó ṣe jẹ́ kí fún wọn láyé jẹ. This platform is for Aladuke. We stand by Aladuke.
100.
Àbá tó ń jà ẹ̀dẹ̀ ṣe pé we stand with Aladuke. And torí pé kí ni, kò nílé, kò dẹ̀ ní nǹkan tó fi jẹun. Tó mú nílé, ó dẹ̀ ní nǹkan tó fi jẹun. What is your problem?
Duty ọkọ ẹ̀ ní kó take care bàbá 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 àrídùnnú. Duty ẹ̀ ní kó gbalé fún àrídùnnú náà. Duty ẹ̀ ló máa ṣe náà. What's my business?
Please stop all this.
Naija stars and beauty tips.
Nobody, you can hear the she said nobody should curse anybody. Ẹ bá Aládùkẹ́ rí ibi tó ti ń gbọ́. Then Aládùkẹ́ má ṣe pé fún tó. What's the stress? Kí ló dé tẹ̀ ń disturb wa bíbá? Go to tó.
Ẹ fún wọn lẹ, wọ́n máa fọkó pa yín sílé ni. Ẹ tó wá disturb mi, ọkọ ẹ máa fọkó pa sílé ni. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ ìyá Ìjẹ̀bú, ẹ má bínú, máa pa ní disturb yẹn, à ní disturb mọ́. Ó yá, go on.
Torí kó lè dá náà ni, torí kó lè dá náà ni gbogbo wa ṣe wà ń bí. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìyẹn Aládùkẹ́, tún ẹrù ẹ̀ dì. Eléyìí á tún wá jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin pé tá a bá ti wà nílé ọkọ, ẹ má jẹ́ àgbàgbéra wa síbẹ̀. Ẹ jẹ́ káwa náà ká ṣe kí ni, ká ní second thought, torí àwọn ọkùnrin wọ́n ní second thought ju àwa lọ o. Wọ́n ṣe wà yẹn, wọ́n máa ń tú èrò ara wọn pa lóríṣiríṣi ọ̀nà ní. Torí ẹ̀, àwọn obìnrin, ẹ má jẹ́ àgbàgbéra wa o. Ìyẹn Aládùkẹ́, mo gbàgbọ́ wípé gbogbo àwọn tọ́rọ̀ gbà yí ẹ̀ka, pàápàá jùlọ lórí platform yìí, á dìbò fún ẹni. Ìwọ ní tiwa, a lè lé ẹ dànù, a dẹ̀ lè sọ pé òun ṣọmọ wa, a dẹ̀ lè lọ́mọ burúkú fẹ́ kó bàjẹ́ ẹ. Gbogbo àwọn abiyamọ tó wà lórí platform, wọ́n bá ẹ wí o, wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọ́n bú ẹ, torí pé káyé ẹ lè dànù, torí pé kò lè tún ẹrù ẹ gbé síbi tó dáa, torí pé àṣìṣe tó kọ́kọ́ ṣe yìí, mi ìgbà pàṣìṣe ni, mo gbà pé ìjì ni. Torí tíjì bá máa dé, anywhere ló lè bá wọnú ìgbéyàwó, anyhow, any angle ni. Mo gbà pé ìjì ló dé báyìí lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń gbúgbúgbúgbúgbúgbúgbúgbú yìí, ìjì ni.
Torí ẹ̀ ó máa dákẹ́ o, ṣùgbọ́n gbogbo àwọn abiyamọ tí wọ́n rọ̀gbà yí ẹ̀ka tó ń bá ẹ wí, tó ń sọ ìtójú tọ̀rọ̀ fún ẹ, mú un lò, torí pé kó bá tún lè ṣe ẹ́ láǹfààní ní lọ́jọ́ iwájú. O ò sì ní rí bànújẹ́ mọ́ o, ò ní rí dààmú. Gbogbo wa pátápátá àní rí bànújẹ́, àsì ní rí dààmú lágbára Ọlọ́run. Ibi rẹ lọ́jọ́ ẹ ló máa wọ̀ sí lágbára Ọlọ́run. Ibùjókòó ayọ̀, ibùjókòó òdùnnú, ibi tó jẹ́ pé títí láéláé tínú ẹ̀ máa máa dùn títí dọjọ́ ogbó, títí dọjọ́ alẹ́, lọ́lọ́run máa bá mi yọ̀ǹda fún ẹ. Jọ ìyá mi, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú jìn kò jẹ́ ká gbóòórùn àṣebi, tún ẹrù ẹ̀dì kó má bàa dànù mọ́ lẹ́lẹ́kejì. Ire o.
Ẹ ṣé gan ma, thank you so much. Next person.
Kálẹ́ o.
Ẹ kálẹ́ o. Yes ma. Ẹ kálẹ́ ma.
How are you, Àǹtí Àjọkẹ́?
Yín kù sí. Ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́.
Yes ma.
Yes ma. Ṣàlàáfíà ni gbogbo wa wà. Lágbára Ọlọ́run alààyè tó ní ọ̀sán tí àwa wà ń bí báyìí lọ́wọ́. Àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa àti ìrandíran wa, wọn ní tẹ́nítìkà lórúkọ Jésù. Ohun gbogbo tó jẹ́ ẹ̀dùn ọkàn wa, Olúwa á bá pàdé. Mi mọ ìyẹn Aládùkẹ́rí Fẹ́mi ọmọ bàbá Adébáyọ̀ orí tí mo mọ̀ pé mo meet Fẹ́mi àti bàbá ní ẹ̀kan ní London tí wọ́n wá, wọ́n gbé movie, first movie tí Fẹ́mi ṣe, wọ́n gbé wájọ́ yẹn. Mo dẹ̀ kí bàbá dáadáa, wọ́n dẹ̀ kí mi ayọ̀ mọ́ra. That's the only time tí mo rí bàbá ọ̀gá Bello rẹ̀ àti lọ́dún náà lọ́wọ́. Ẹ mo fẹ́ ká rántí nǹkan kan. Iyán Aládùkẹ́ àti Fẹ́mi, they've been married for 9 years o. Láàárín ọdún 9 yẹn, they are happy couple. Ẹ inú àwọn méjèèjì máa ń dùn síra wọn, wọ́n máa ń yọ̀ síra wọn. One's win was another person's win. One's joy was another person's joy. We all see them. We all see their PDA, public display of affection. We all see bínú àwọn méjèèjì ṣe máa ń dùn. Lágbára Ọlọ́run, ayé ò ní da yẹ̀pẹ̀ sí kẹ̀kẹ́ gbogbo wa tọmọtọmọ lórúkọ Jésù. Ẹ má jẹ́ kí gbogbo àgbàgbé o, special need child ní Iyán Aládùkẹ́ bí o. Àwọn ọmọ Fẹ́mi yòókù wà right o. Ìyẹn lásán, ó máa jẹ́ kó ní low self esteem. Ó lè jẹ́ kó ní mental disorder. Gbogbo nǹkan yẹn lásán, ó ń ya obìnrin ní wèrè. Tóbìnrin bá wà ní lowest level of depression, ó máa máa sọ nǹkan tí ò yẹ kó sọ ni, ó máa máa sọ̀rọ̀ bí wèrè ni. Ẹni tó bá ti ṣe rí ló máa mọ̀. Ẹni tó bá ti go through depression rí ló máa mọ̀. Tí obìnrin bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tó wà ní around ẹ̀, ó yẹ kó máa calm ẹ̀ down ni. Ìgbà yẹn kọ́ ni èèyàn ń ka ọ̀rọ̀ obìnrin sí. Nígbà yẹn, nǹkan ń ṣe lọ́pọlọ. Ká nílùú òyìnbó ló wà, ó máa ti lọ rí psychiatrist, ó ti máa wà on medication fún depression. Èèyàn tó bá tiẹ̀ ti ní special need ọmọ nílùú òyìnbó, tó ti ń tọ́jú special need ọmọ náà, ti máa wọ́n tó máa ṣe ń assess ọmọ yẹn náà, máa wò náà, tó máa wo countenance ẹ̀, tó máa wò.
Àti ẹ̀ máa ń ṣe, a máa ń ṣe carers assessment fún wọn. They have carers assessment. Once you are assessing a special need child, you do carers assessment.
Yes, I work in addiction and mental health as well. So ẹ má gbàgbé pé gbogbo yẹn ló yẹ kó ti ṣẹlẹ̀, gbogbo yẹn ò ṣẹlẹ̀. Ìyẹn one. Ó ń try lórí ọmọ yẹn, ó ń ṣe gbogbo nǹkan, kò lọ déédéé. Ìyẹn lásán, ó máa máa da ọpọlọ ẹ̀rú gẹ́gẹ́ bí ènìyàn. Tí yẹn bá ń da ọkọ ẹ̀rú, that is one. Ẹ má gbàgbé pé ẹni tó fẹ́, public figure ló fẹ́ o. Bí Fẹ́mi ò wọ́ obìnrin, obìnrin máa wá fine boy ni. Bí ò lé wọn, wọn á lè, wọn á fi text lé, wọn á fowó lé, wọn á fi gbogbo nǹkan tó ní lé. We know the way it works. Ẹ má gbàgbé pé òun náà tún lọ dá sọ̀rọ̀ tí ò yẹ kó dá sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má gbé kárí dí àtàṣà sí. Ẹ má gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé gbogbo nǹkan wọ̀nyí. Iyọ̀ Aládùkẹ́, àwọn nǹkan tó sọ ò dá omi ní parọ́ fún yín o.
100.
Ọlọ́run má jẹ́ ká rí depression. Ẹni tó bá ti ṣe ló mọ̀. Ẹni tó bá ti ṣe rí. When I newly relocated abroad, mo ń feel low because elérò ni mí. Mo wá di ẹni tó jẹ́ èmi nìkan. Mo ń feel low. Mo mọ bó ṣe ń rí. Ẹni tó bá mọ bó ṣe ń rí ló máa mọ̀. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ó wá tẹ́ni tìkà. Ẹni tó polè kó wájà náà ló ti polóko wá mú wọn.
Ìwọ iná ló lóun mú lóbi kan tí ẹ má gbàgbé pé my people perish below because they lack knowledge. Nítorí àìní ìmọ̀ Aládùkẹ́, nǹkan tó ṣọmọ medical náà fi lè ṣe. Ìyàwó Yẹmíwò kankan ò lè ṣe, bàbá Yẹmíwò kankan ò lè ṣe, but because she lacks that knowledge náà ṣe ní àwọn a máa gbàdúrà fáwọn ọmọ wa o, ṣùgbọ́n bí nǹkan tó bá yẹ ká ṣe medically náà, à ń ṣe fún wọn. Ẹni náà ló ń mú lọ, ẹni náà ló mú lọ síbí, ẹni náà ló mú lọ sọ́hùn, ẹni náà ló mú lọ ṣẹlẹ̀, ẹni náà ló mú lọ ṣẹlẹ̀, ẹni náà ló tún padà lọ sọ fọ́pọ̀ ẹ̀ pé báyìí ni, báyìí ni, báyìí ni. Kí ni èèmẹ̀? Kí ni èèmẹ̀? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Aládùkẹ́ ti ṣe nǹkan tí ò dáa, Aládùkẹ́ ti ṣubú, Aládùkẹ́ ti wà nílẹ̀ ilẹ̀. Ó ti ṣe nǹkan tí ò dáa sí bàbá, ó ti ṣe nǹkan tí ò dáa sí màmá, ó ti ṣe nǹkan tí ò dáa sọ́kọ ẹ̀, ó ti wà nílẹ̀ ilẹ̀. Àti ń tẹ̀ mọ́lẹ̀, àti tẹ orí ẹ̀ mọ́lẹ̀, àti tẹ apá ẹ̀ mọ́lẹ̀. Ó ti fẹ́ commit suicide lẹ́ẹ̀márùn-ún, kò kí ń ṣe ẹ̀mẹ́ta o, ẹ̀ẹ̀márùn-ún ló ti fẹ́ commit. Bẹ́ẹ̀ ni, márùn-ún mà. Yes, authoritatively I'm telling you this. Ẹ̀ẹ̀márùn-ún ni Ọmọ́táyọ̀ ti fẹ́ commit suicide. Tó bá commit suicide, kí ni kó ẹ̀ dà fún gbogbo wa?
Ẹ jẹ́ má lo word yẹn bíbá wọ́n lè lọ.
Ok, tí nǹkan kan bá ṣe, tó bá gbẹ̀mí ara ẹ̀, kí ni ayọ̀ gbogbo wa? One, two, ta ló fẹ́ ṣe màmá fún àrídìínú tí nǹkan kan bá ṣe? Ẹ jọ̀ọ́, ó ti ṣẹ̀ lóòótọ́, nǹkan tó ṣe ò dáa lóòótọ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́ kó kú, ẹ jẹ́ ká fà sókè. Bíbélì sọ wípé igi tá a bá gé lulẹ̀ gan, ó sì lè dìde tí Ọlọ́run bá mí ìmí yìí sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Kò ṣe dáadáa o, kò ṣe dáadáa, and I told her in not everywhere she did not do it right. Àwọn nǹkan tó sọ yẹn kò yẹ kó sọ wọ́n bọ́. Ọlọ́run má jẹ́ ká rógun depression. Wàá sọ nǹkan tí ò yẹ kó sọ, wàá ṣépè tí ò yẹ kó ṣẹ́. Ó dìgbà tójú ẹ̀ bá là kó tó ní kí ló ṣe, kó tó come to your senses pé kí ló ṣe yìí. Ọlọ́run má jẹ́ ká tẹ́ ní tìkà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run páwọn èèyàn burúkú ò record àwa ń gbà yẹn. Tó bá record wa, nǹkan tá à ń sọ yìí náà kan la máa sọ. Gbogbo àwọn tó ń bọ́ síta náà tó ń bàjẹ́, àìmọye èèyàn tí ó ti la nǹkan kọjá, tó bá record wọn náà, báyìí kọ́ ló ṣe máa rí. Ẹ jọ, ọmọ yẹn ti ṣubú, ó ti dìde, ó ti ṣubú, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo àwọn abiyamọ ayé kan fà á dìde. Wọ́n gbalé lọ́wọ́ ẹ̀ same day, wọ́n gba nǹkan tó fi kálílé nìkan ló gbà lọ́wọ́ ẹ̀. Kò kí ń ṣọ̀lẹ̀ náà, kó lọ jókòó sí ṣọ́ọ̀bù ẹ̀, kó máa ṣiṣẹ́ pé. Má gbàgbé pé wọ́n gba ṣọ́ọ̀bù náà lọ́wọ́ ẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹni tí inú Aládùkẹ́ ń bá ṣe lọ́ọ̀yà ni. He has the master's degree in law. Ó mọ nǹkan tó ń jẹ́ property, joint property in marriage. Ẹ má dẹ̀ gbàgbé pé láàrin ọdún 8, àgbọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí o, àgbọ̀n nǹkan tó mo máa rí wọn tọ́jọ́ ń jó, tọ́jọ́ tó máa gbé ọyàn ẹ̀ ńlá yẹn, tó máa yí sí ọkọ ẹ̀, tó máa gbé ìdí sọ́kọ ẹ̀, tọ́jọ́ máa máa ṣeré, tọ́jọ́ máa máa ṣe everything. We saw them as a happy couple. Ṣùgbọ́n mo gbàdúrà, ẹnikẹ́ni, ènìyàn kéènìyàn tá a bí nínú obìnrin, tí a fẹ́ abẹ gbé jáde nínú obìnrin, tó sọ̀kò ìbànújẹ́ sínú ilé yẹn, tó dàárín àwọn méjèèjì rú, lágbára Ọlọ́run alààyè, Ọlọ́run á dájọ́ fẹ́ nínú, á dájọ́ fún ẹni yẹn tìrantìran. Ẹni tó sọ ìkò ìbànújẹ́ sínú ilé aláyọ̀ yẹn, Ọlọ́run á dájọ́ fún. Daddy Adébáyọ̀ Sàlámì, orí ìkúnlẹ̀ ni mo wà gẹ́gẹ́ bí abiyamọ, mò ń bẹ̀ yín pé daddy, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àgbà tí ò bínú lọmọ yẹn pé ẹ má bínú. Daddy wa, mummy wa Èjìdé, our beautiful mummy, ìyá gbogbo wa, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Abiyamọ ò kì í bínú tán, tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, à ń fòsì fàmọ́ra.
Èyí Àjọkẹ́ yẹn ń ṣọwọ́ báyìí, ń ṣọwọ́ báyìí, ó tún ti ṣọwọ́ báyìí o, tó bá bí amọ̀ làjọkẹ́.
Nítorí àrídùnnú, mummy, grandma, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Kò síbi tẹ́ ẹ máa da Ọmọ́táyọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ daddy, ẹ má bínú sà. Bọ̀dá mi Fẹ́mi FM fúnra rẹ̀, ọmọ kan bíi gba ọmọ ògo ọmọ, ìwọ náà má bínú, má bínú. You stripped her naked. You shouldn't have done that. Ò bá wo tọjọ́ kan, ọjọ́ kan tí fẹ́ yín dùn, ọjọ́ kan tó wà láàrin yín, ọjọ́ kan tí àdùn wà láàrin ẹ̀yin méjèèjì, àwọn ọjọ́ tẹ máa jọ ń jó lórí Instagram fún wa yẹn, àwọn ọjọ́ tẹ jọ ń ṣe báàgbé, tẹ jọ ń yẹra yín sí yẹn, those things you said when you sang for her, those things you said when they were opening that store. Fẹ́mi jọ, ò bá ro tọjọ́ kan yẹn. To err is human, to forgive is divine. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn Muslim her fún lie every time.
I thought I saw
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé lè má fẹ́ra yín mọ́, that may be gone, but please, whatever you need to do on your child, do it. Ẹ o ti ń sá fóbìnrin yẹn láti jọ ìyọjú sí i, ayé ò le tó yẹn. Ẹ ti jọ fẹ́ra yín rí, ẹ ti jọ mọra yín rí.
Ẹ má dọ̀tá ara yín, jọ jọ, àbúrò, torí ọdún.
Auntie Ejoma, I understand your point, but begging him at this point is not, I don't think it's appropriate because they are in court already. With time, We can't tell èèyàn bó ṣe máa react lórí nǹkan.
I know.
For now, he's angry with her, he's not happy with her. Definitely, he wouldn't want to see her. Bóyá in the wọ́n máa, they will co-parent. It will take time.
I'm not begging him to co-parent. I'm not begging him to forgive her. I am not begging him to forgive her. I'm not begging him to marry her again. But they should co-parent joyfully. That child needs her father.
All right.
Ó máa help process healing ọmọ yẹn. Ó máa help process growth ọmọ yẹn kó máa rí bàbá ẹ̀ déédéé. Ó máa help growth ọmọ yẹn kó máa rí màmá ẹ̀ déédéé. Ẹ dẹ̀ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, àwọn abiyamọ tòótọ́, let us help Aládùkẹ́ to stand back on her feet.
Okay.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run alààyè bẹ̀ yín. A little here and there, 10,000 here, 20,000 here, kó gba ṣọ́ọ̀bù mi, kó bẹ̀rẹ̀ ayé ẹ̀ afresh. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ràn án lọ́wọ́. Aládùkẹ́ ó deserve compensate in that marriage. Òun náà, ẹ má dẹ̀ gbàgbé pé bàtà Aládùkẹ́ náà dénú ayé Fẹ́mi, iná yẹn jò.
They are in court already, and I'm sure they will do the needful there, ma.
Kọjọ kan ṣe yẹn. So ẹ jọ̀ọ́, gbogbo wa, nǹkan tó yẹ kí gbogbo wa ṣe, tí gbogbo wa lè ṣe fún Aládùkẹ́, she will need another place to start her business. Let us help her. I am in. Let us all help her. Olúwa ràn gbogbo wa lọ́wọ́.
Thank you so much, ma.